Padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí nǹkan dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ẹ jẹ́ ká rí i pé àṣà bólògùn ti ṣe wí kó lè bá rí bó ṣe yẹ kó rí, nítorí kò ní dà ká kó iyán ìlera wa kéré. Ìlera wa ṣe kókó, ó sì ṣe pàtàkì. Ní báyìí, abala tí a fi máa ká ẹsẹ̀ ètò òun náà ni àwa báyìí, abala bó ṣe ń lọ, tí àlejò wa náà sì ti wà ní inú ilé agbára pẹ̀lú mi níbí báyìí gẹ́gẹ́ bí mo ti ṣe sọ tẹ́lẹ̀. Ṣùgbọ́n kó tó di wípé màmá fi ojú àlejò wa hàn, kí ni gan ni nǹkan tí a fẹ́ mọ mẹ́nubà lónìí? Nǹkan tí àwa mọ mẹ́nubà lónìí náà ni ipa tí àwùjọ wa ń kó lára àwọn ọmọ wa. Ẹni tí ó sì wà máa bá wa yànnàná ọ̀rọ̀ yìí ni arábìnrin Modúpẹ́ Elizabeth. Ẹ káàbọ̀ sí orí ètò lónìí.
Ẹ káàbọ̀ sórí ètò lóòrùn
Ẹ ṣeun, atọ́kùn.
Ojú yín ṣàkọ́ máa ń dán, ṣé rí àwọ̀ yín gan máa tún wá ń dá mi lọ́rùn. Àbí kí ló ní mo rí?
Ah, ẹ ṣé gan.
Daddy wa ń gbìyànjú o. Ká mọ́ parọ́, ká mọ́ jalè, Olúgbénga, àbí kí ló ní? Torí tá a bá sọ lọ sábò ó ní àyín ẹ̀yin ọkùnrin.
Òdodo ọ̀rọ̀, inú mi ti ẹ̀dùn tó fọ̀rọ̀ lọ̀ mí, torí ta bá ní ká wò, èmi á tiẹ̀ ṣàlàyé gbogbo ẹ̀ nísẹ̀nsẹ̀ tẹ̀lé lára wọn ni. Mo like gèlè tí wọ́n gbé sórí, bí oní labalábá báyìí, àwọ̀ wọn náà pẹ̀lú, èmi náà fẹ́ràn àwọ̀ wọn torí wọ́n sì ṣe yín funfun kẹ́lẹ́lẹ́ bíi ti ike. Àbí báwo làwọn olóyìnbó ṣe, báwo lẹ́yìn Yorùbá tí wọ́n sọ?
Èmi èé ṣe Mi mọ̀.
Ó dáa, ó dáa, ó dáa. Aṣọ wọn náà, mo tún fẹ́ràn aṣọ wọn pẹ̀lú.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Mo fẹ́ràn aṣọ wọn náà. Ó rí i pé ó ṣe rẹ́gí lára wọn bá aṣọ ṣe dúró lọ́rùn wọn.
Ta ló sọ fún ọ pé aṣọ ọrùn rẹ dúró?
Tèmi náà. Ara àwọn nǹkan tó sọ kó tó di pa délé agbára láàárọ̀ yìí.
Kọ́lọ̀ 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 ń ṣọ́.
Ojú ọ̀tẹ̀ tó fi ń wò mí ni òjò mọ̀ pé.
Ẹ má dẹ̀ Olúgbénga ló jàre, àlejò wa lóbìnrin sí obìnrin ẹ.
Ní ọkùnrin sí obìnrin, látàrí àkòrí yìí, kí gangan ni àwùjọ?
Ẹ ṣé, atọ́kùn. A máa sọ̀rọ̀ nípa àwùjọ. Àwọn olóyìnbó wá ní society.
Bẹ́ẹ̀ni.
Ibi tí a wà, yálà ibi tí à ń gbé ni, ó lè jẹ́, a máa sọ̀rọ̀ nípa àwùjọ, àwọn nǹkan tó kó pọ̀, ó pọ̀. À ń sọ̀rọ̀ nípa ilé ìgbé èèyàn, ilé iṣẹ́, ọjà, àwọn oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. À ń sọ̀rọ̀ nípa ilé ìjọba àti ìrìnkè, kì í ṣe ibi tá à ń gbé nìkan. In fact, ìrìnkèrindò wa lójoojúmọ́ àwùjọ ni. So àwùjọ jẹ́ àwọn ohun tó wà ní agbègbè wa, àkójọpọ̀ agbègbè wa.
Tá bá sọ̀rọ̀ àwùjọ yìí, ipa wo gan ló ń kó lára àwọn ọmọ wa, bóyá ní dídá ni o tàbí ti àìdá? Torí mo rò pé wọ́n ní kò sí nǹkan tó ní àìdá, kò sí nǹkan tó da tí kò ní àìdá tiẹ̀. Ṣé tòótọ́ ló tiẹ̀ pín sọ́nà méjì?
Ẹ ṣé tí ẹ rí, kó tó di pé ẹ wà dáhùn ìbéèrè Olúgbénga, mi wò pé ká kọ́kọ́ wò ní apá bíbá wípé kó tó di pé a ò lọ sí ipa tí àwùjọ gangan kó ní ara ọmọ. Tá bá ní ká wò, ṣé irú bí ipa wo gangan ló wà? Ká sọ pé bóyá ṣé ipa dídá nìkan ló wà ní, àbí àti dídá àti àìdá? Ká kọ́kọ́ mú un bẹ̀ wọ́n.
Ẹ ṣe, àtọkùn. Ẹ̀yin méjì náà lẹ gbìyànjú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ipa tí kò ṣe rí nínú ayé, tibi tirẹ̀ la dáyé.
Bẹ́ẹ̀ni.
Tibi tirẹ̀ la dáyé. Bí dídá ṣe wà, bẹ́ẹ̀ náà ni àìdá ṣe wà. Kò sóhun tó ní dídá tí kò ní kékeré nínú ẹ̀ tí kò dá. Kò dẹ̀ sóhun tí ò dá tó jẹ́ wípé gbogbo ẹ̀ ni ò dá tán. Díẹ̀ nínú ẹ̀ á wà tó jẹ́ wípé ó dára. But tá bá wá ń sọ nípa ipa tí àwùjọ ń kó, dídára wà, àìdá dẹ̀ wà. Gbogbo ẹ̀ la dẹ̀ máa yànnàná ẹ̀ lẹ́nu.
Tọ́ ẹ jẹ́ ká wá mẹ́nubà pé tá bá ní ká wò nípa ipa tí ò da tí àwùjọ ń kó ní ara ọmọ, ẹ jẹ́ ká kọ́kọ́ mẹ́nubà yẹn ná.
Ipa tí àwùjọ ń kó lára ọmọ. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé àwọn ọmọ wọ́n jẹ́ ohun ẹlẹgẹ́.
Bẹ́ẹ̀ni.
Tá bá sọ̀rọ̀ nípa ọmọ, téèyàn bá sì darúgbó gan, tó bá sì ní ìyá, ọmọ ní sí òbí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tá bá wá ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ, àwọn ọmọ wo là ń sọ̀rọ̀ gan? Ṣé àwọn ọmọ kéékèèké ni? Tàbí àwọn màjèsín? Tàbí ọ̀dọ́? Tàbí àwọn àgbàlagbà? Mo mọ̀ pé tá bá ń sọ̀rọ̀ bá a máa sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó ṣẹ̀ ń dàgbà bọ̀. Ìdí ni wípé àwọn ọmọ kéékèèké tó ń dàgbà bọ̀, wọn ò tí ì rí àwùjọ, wọn ò tí ì ní ìrírí, wọn ò tí ì mọ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n kàn ń dàgbà ni, wọ́n ń kọ́ ẹ̀kọ́ lójoojúmọ́. Tá bá wá ń sọ̀rọ̀ nípa, ẹ jẹ́ ká mú níbi tí àwọn ọmọdé, àwọn bíi ọmọ kéékèèké, ọmọ yálà ilé ẹ̀kọ́ kékeré alákọ̀ọ́bẹ̀rẹ̀, ilé ẹ̀kọ́ girama àti ilé ẹ̀kọ́ gíga.
Ẹ jẹ́ ká mú àwọn yẹn. Nítorí àwọn tó bá ti dàgbà yẹn, wọ́n ti ní ìrírí tó pọ̀, wọ́n ti mọ ohun tó ń jẹ́ àwùjọ, wọ́n ti mọ oríṣìíríṣìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mú láti ọ̀dọ̀ àwọn ìpele mẹ́ta yẹn. A bá sọ̀rọ̀ nípa ipa tí àwọn tó ń kó ní àwùjọ wa, ẹ jẹ́ ká kọ́kọ́ mú. Tá bá sọ pé ká máa sọ ipa àìda tó ń kó, dídára ẹ̀ kò ní lè, a lè má lè yànnàná ẹ̀ dáadáa.
Tọ́.
Nítorí kí ni? Tá bá bímọ sínú ayé, ọmọ ló kọ́kọ́ máa ń jáde kí ibi tó jáde. Ẹ jẹ́ ká mú láti ibi tó dáa.
Tó dáa. Tọ́, ẹ jẹ́ ká máa bá lọ báwọn.
Ẹ ṣé. Ipa tí àwùjọ ń kó lára ọmọ, ipa tó pọ̀ ni. Lálákọ̀ọ́kọ́, tá bá wà, a ti sọ̀rọ̀ nígbà kan rí nípa bí a ṣe lè fún àwọn ọmọ ní ẹ̀kọ́ tó péye. Nítorí pé tí wọ́n bá jáde sí ìta lọ́hùn, kán lè kọ́ ẹ̀kọ́ tó pọ̀. À ń sọ̀rọ̀ nípa àwùjọ. Tá bá sọ̀rọ̀ nípa àwùjọ, a máa wò ó ní ọ̀nà báyìí. Àwọn èèyàn wo làwọn ọmọ, àwọn èèyàn tó wà nínú àwùjọ náà ni àwùjọ. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, ó yé yín nǹkan tí mò ń sọ. Àwọn èèyàn tó wà nínú àwùjọ, àwọn ni àwùjọ, àwọn ló comprise àwùjọ. Tá a bá sọ̀rọ̀ nípa ipa tí àwùjọ wa ń kó, a máa sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe lè influence, bí àwùjọ ṣe lè influence àwọn ọmọ kéékèèké láti lè, yálà láti lè jẹ́ dídára ni tàbí láti lè jẹ́ àìda. Oríṣiríṣi ipa ló wà. Oríṣiríṣi ọ̀nà ni àwùjọ fi lè, ní ipa tí àwùjọ lè kó lára ọmọ. Tá a bá ń sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé wa. A sọ̀rọ̀ nípa social media, kí ni, ẹ̀rọ ayélujára. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ nípa ilé ẹ̀kọ́ tí wọ́n ń lọ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn èèyàn tó ń pàdé lójoojúmọ́. Ẹ jẹ́ ká mú nípa ìrírí tó ń rí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nípa àwọn, màá bẹ̀rẹ̀ nípa ayélujára, ilé ẹ̀kọ́, ibi méjì yẹn ni. Ipa wo ni ilé ẹ̀kọ́ ń kó lára ọmọ? Ipa wo ni ẹ̀rọ ayélujára ń kó nínú ayé àwọn ọmọ, lára wọn, ní ìgbésí ayé wọn, bó ṣe ń rìnrìn àjò ayé wọn lọ? Ipa wo ni àwọn nǹkan báyìí ń kó? Ipa wo ni ọrọ̀ ajé wa ń kó? Ipa wo ni òṣèlú ń kó lára ọmọ? A máa sọ̀rọ̀ nípa òṣèlú, a máa sọ̀rọ̀ nípa government, bí local government, bí ìbílẹ̀, ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀ àti orílẹ̀-èdè. Ipa wo náà ń kó lára àwọn ọmọ nínú ayé ọmọ, bọ́mọ ṣe ń dàgbà? Ipa wo ni ìjọba ń kó? Ipa wo ni ilé ẹ̀kọ́, education, tó ń kó lára ọmọ? Ipa wo ni social media, Internet Explorer, ẹ̀rọ ayélujára, ipa wo ló ń kó lára ọmọ? Ká máa wá wò láti ibẹ̀ yẹn. Ẹ jẹ́ ká ti ibi pẹlẹbẹ, ká mú ọ̀lẹ̀ jẹ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ilé ẹ̀kọ́. Tí wọ́n bá bí ọmọ, òbí á kọ́ lẹ́kọ̀ọ́ tiẹ̀, á fi sílẹ̀ kó máa lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ilẹ̀ adúláwọ̀ jẹ́, pàápàá jùlọ orílẹ̀-èdè tí a wà yìí, orílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ orílẹ̀-èdè tó ní ìbẹ̀rù Ọlọ́run. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé kò sí òbí tó lè fi ọmọ sílẹ̀ kó máa lọ tí ò ní fi ẹ̀kọ́ Ọlọ́run bọ́ ọmọ náà. Tó bá wá dé ilé ẹ̀kọ́ tàbí ibi ìkọ́ṣẹ́, màá máa mú bẹ́yẹn. Torí kì í ṣe gbogbo ọmọ ló láǹfààní àti lọ ilé ẹ̀kọ́. Ọmọ mìíràn wà tó jẹ́ pé kò sówó láti fi tọ́ ní ilé ẹ̀kọ́, ibi ìkọ́ṣẹ́ ló máa wà. Ní ìgbà tó bá wà ní ilé ẹ̀kọ́, wọ́n á pàdé oríṣiríṣi ènìyàn, wọ́n á pàdé dídára, wọ́n á pàdé búburú. Ọmọ mìíràn wà, ó jẹ́ ọmọ tó jẹ́ pé wọ́n ti fi ẹ̀kọ́ kọ́ láti inú ilé. Ó mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, ó mọ dídára yàtọ̀ sí dídára. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé tí nígbà mìíràn, kì í ṣe gbogbo ìgbà, tó bá jáde dé ilé ẹ̀kọ́, ó lè pàdé àwọn nǹkan kan nílé ẹ̀kọ́ yẹn, àwọn èèyàn tí ò dáa. Ó lè rí àwọn nǹkan tí ò dáa láti lè fi ṣàmúlò.
Tó lè jẹ́ àkùdé bá ọjọ́ iwájú rẹ̀. Ẹ jẹ́ ká mú níbi ipa dídára tí ilé ẹ̀kọ́ lè kó lára ọmọ. Tá a bá lọ sí ilé ẹ̀kọ́ tàbí a lọ kọ́ṣẹ́, a lọ kọ́ ẹ̀kọ́ ni, kì í ṣe ẹ̀kọ́ ìwé nìkan. Ẹ̀kọ́ bí a ṣe ń hùwà, ẹ̀kọ́ bí a ṣe ń dẹni gíga, ẹ̀kọ́ bí a ṣe lè bọ̀wọ̀ fún àgbà láti lè dẹni ẹni àṣáájú lọ́jọ́ iwájú. Ẹ̀kọ́ ilé ẹ̀kọ́, tẹ́ bá wo inú ilé ẹ̀kọ́, ẹ rí i pé oríṣiríṣi bíi quiz and debate wà ńbẹ̀, oríṣiríṣi àwọn clubs, oríṣiríṣi tó jẹ́ pé àwọn press club, science club, oríṣiríṣi. Ẹ rí i pé ìgbà ọmọ mi gan kó tó di pé ó lọ sí ilé ẹ̀kọ́ gíga, á ti mọ àwọn nǹkan kan ṣe. Àwọn club míì wà, home economics club, àtẹ̀kọ́ wa máa kọ́ bọ́n ṣe ń dáná, bọ́n ṣe ń se oúnjẹ, bọ́n ṣe ń ṣe. So ipa dídára nìwọ̀nyí lára ọmọ. Ṣùgbọ́n bí màá ṣe máa sọ eléyìí tó dáa, màá máa mú lẹ́yìn eléyìí tí ò dáa, nítorí wípé ipa oríṣiríṣi ipa la fẹ́ yànnàná ẹ̀. So ilé ẹ̀kọ́ jẹ́ ibi tí ọmọ ti ń kẹ́kọ̀ọ́. Ó jẹ́ ibi tó jẹ́ pé ọmọ, ó ti yẹ kí ọmọ kẹ́kọ̀ọ́ láti lè ṣàṣeyege. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé àwọn ọmọ mìíràn wà, ilé la ní kán lọ kà, ohun mìíràn ni wọ́n ń ṣe. Ọmọ mìíràn wà, ibẹ̀ láti lóyún wálé nígbà mìíràn. Mo rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ because boarding school ni mo lọ. So ní school wa ńgbà yẹn, ọmọ yẹn, ọmọ kékeré ni, mo wà ní SS3 nígbà yẹn, ọmọ yẹn wà ní bíi JS2. So ó ṣẹ̀ dé ni because ọ̀dọ̀ wa ńgbà yẹn, JS1, JS2 náà ti máa ń gba ọmọ sílé ẹ̀kọ́, wọn kì í gbà ní JS3 ní àwọn federal school. So ọmọ yẹn jẹ́ ó wá fresher ní ìlú kan, mi fẹ́ dárúkọ ìlú tó ti wá ní apá òkè. So gbà tó dé, wọ́n ṣàrí pé ó ń rìnrìn kùnrin, ó ń tẹ̀lé ọkùnrin. Kó tó parí JSS2 yẹn, ó lóyún. Ah, ó ṣà ń sanra. Àwọn pè é, "Lágbájá, you dey fat." Ẹ mọ̀, ó jẹ́ ibi kan tó jẹ́ pé oríṣiríṣi àwọn ọmọ orílẹ̀-èdè yìí ló wà níbẹ̀. So wọ́n á ní, "I no fat," pé òun ò lóyún, pé òun ò sanra. A ní ó sanra, ó sanra. Ká tó mọ̀, wọ́n gbé lọ sí school clinic, ilé ìwòsàn tó wà nínú ilé ẹ̀kọ́. Ibẹ̀ náà ti rí pé ó ti lóyún. Ẹ wá rí i pé wọ́n rán lọ ilé ẹ̀kọ́ kó lọ ṣàṣeyege, ṣùgbọ́n ohun mìíràn ló bá ló débẹ̀. A sì yànnà wípé àwọn òbí wọ́n ṣe lè máa fún ọmọ ní ẹ̀kọ́ tó èkó òbí ò ṣáà ní bá.
Ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Ẹ sọ síwájú lẹ́ẹ̀kan, ẹni wípé kò sí òbí tó jẹ́ wípé tó bá máa rán ọmọ jáde tí kò ní fi ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ò fi ní bọ́ ọmọ. Ẹ wá jẹ́ ká wò ó pé kì í ṣe gbogbo èèyàn ló lóbìí o. Ẹ jẹ́ ká wò ó nípa àwọn tó jẹ́ wípé wọn ò ní òbí, tó jẹ́ pé bóyá ọ̀dọ̀ alágbàtọ́ ni ẹlòmíì wà, tó sì jẹ́ pé ẹlòmíì á wò wípé èmi náà ní ọmọ tèmi, ọmọ ọlọ́mọ ò lè pa mí, nǹkan tó bá ti wù ẹ́ ni kó o ṣe, tó jẹ́ pé nǹkan tọ́mọ ń gan ṣe kò kàn. Ẹ jẹ́ ká wò ó náà ní apá abẹ́hùn.
Ẹ ṣe àtọkùn. Tá a bá mú láti ibẹ̀ yẹn, mo fẹ́ kí ẹ mọ̀ wípé kò sí, ó ti ṣàṣà ọmọ tí ò mọ̀ wípé Ọlọ́run wà ní orílẹ̀-èdè adúláwọ̀ táwa yẹn tó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tó tọ́, ọmọ mìíràn tilẹ̀ wà, wọ́n fìyà jẹ nítorí àìlóbìí ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá nígbà mìíràn, ní eléyìí tó pọ̀ jù gan, irú ọmọ yẹn ló máa ń ṣoríire jù. Irú ọmọ yẹn ló máa ń.
Ẹ wò wípé mo fẹ́ máa tẹnu mọ́rọ̀ yìí. Ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni wípé ara àwọn ọmọ mi tó jẹ́ wípé ńgbà tẹ́ ẹ bá máa padà wá pé wọ́n jókòó, wọ́n máa ní mi ò mọ̀ ni.
Wípé àwọn
àti wípé ẹ̀hẹ́n ààrẹ ní báwọn sọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ló jẹ́ pé ó wà lọ́dọ̀ ẹni tó jẹ́ pé òun fúnra ara ẹ̀gbọ́n ò gbàgbọ́ nínú Ọlọ́run. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ náà, irú èmi lérò wípé nǹkan tó máa wà lọ́kàn tiwọn náà ni pé nígbà tó yẹ pé ẹni tó ń gbọ́júmọ̀ tó yẹ pé òun ló tọ́ wọn dàgbò ò gbàgbọ́ nínú Ọlọ́run, irú ọmọ bẹ́ẹ̀ náà lè máa ní ìgbàgbọ́ nínú Ọlọ́run.
Tí wọ́n tiẹ̀ láǹfààní àti lọ ilé ìjọsìn
tó wá jẹ́ pé nígbà tẹ́ bá ń sọ̀rọ̀ fọmọ mi gan lá máa wò wípé "Ah, èmi ò mọ̀ pé bóyá irú nǹkan báyìí wà."
Ẹ ṣe àtọkùn. Gẹ́gẹ́ bí àkòrí ọ̀rọ̀ tí à ń sọ ni wípé ipa wo ni àwùjọ lè kó ní dídára lára ọmọ.
Mo ń sọ̀rọ̀ nípa mo yànnàná ọmọ tó yẹ pé ó lóyún. Àmọ́ ibi tó ti ń bọ̀, àmọ́ ilé tó ti jáde, ilé sì rè òun la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ó lè jẹ́ ilé tó ti jáde ló fa èyí, ṣùgbọ́n nígbà mìíràn ẹ rí pé ilé ẹ̀kọ́, mo mú láti ilé ẹ̀kọ́. Ìdí náà ni pé ibẹ̀ náà ti ń kọ́ ẹ̀kọ́ kan tó jáde síta. Mo sì ń lọ sórí ipa tí ọrọ̀ ajé ń kó, mo sì ń lọ sórí ipa tí ìjọba ń kó, mo sì máa dé orí oríṣiríṣi ipa bẹ́yẹn, ṣùgbọ́n ilé ẹ̀kọ́ ni wọ́n ti ń kọ́ ẹ̀kọ́. Ẹ wá sọ̀rọ̀ nípa ẹni tí ò gbàgbọ́ nínú Ọlọ́run. Ìgbà mìíràn wà, ilé ẹ̀kọ́ ló máa ń kọ́ ọmọ mìíràn lẹ́kọ̀ọ́ láti yí padà láti búburú sí dáradára. Ìdí ni wípé kì í ṣe ẹ̀kọ́ nìkan là ń kọ́ nílé ẹ̀kọ́. Tẹ́ bá wo ilé ẹ̀kọ́ dáadáa, ẹ rí pé wọ́n á kọ́ yín lẹ́kọ̀ọ́. Kò sọ́mọ tí ò kì í lọ sí ilé ìjọsìn, yálà Pentecostal ni tàbí Orthodox ni tàbí Mùsùlùmí, mẹ́tẹ̀ẹ̀ta ló wà nínú ilé ẹ̀kọ́. Ẹni tí ó tiẹ̀ wá jẹ ọmọ ti kìíní gan bá 7 days tó yẹ pé ẹ̀yìn ọjọ́ Sátidé náà, ó ní bá a ṣe ń ṣe láti lè máa kọ́. Kò sọ́mọ tó lè lọ ilé ẹ̀kọ́ àfọmọ tó bá yẹ wípé ẹ má yẹ kí n lo boarding school, bá yẹ kí n lo àwọn, because èmi use èmi, ṣùgbọ́n àwọn day yẹn náà, every Friday náà máa ń ṣe fellowship. Muslim á lọ mosque, àwọn akóra wọn jọ síbì kan, kìíní Christian akóra wọn jọ síbì
Ẹ má gbàgbé pé wọn ò kàn pa fún wọn.
Ṣùgbọ́n mi ò rò pé máa ń fi tipátipá mú wọn o. Òun náà mo fẹ́ sọ pé kì í ṣe pé wọ́n fi tipátipá mú wọn.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kódà àwọn míì tí wọ́n bá kàn pa.
Ẹlòmíì ó sá lọ tí ó lọ. Torí mo rántí pé ní iléèwé tèmi gan lọ, iléèwé girama tí bó bá wù ọ́ ló dúró. Kò sí wípé, ṣùgbọ́n nǹkan tẹ́ àwọn ẹlòmíì máa ń ṣe ń gbà yẹn ni pé mi ní jẹ́ kí ọ̀nkú rí mi pé mi ò dúró, wọ́n máa sá.
Ó dáa ká tiẹ̀-
Ṣùgbọ́n kì í ṣe pé wọ́n kàn ń pa wípé tipátipá o.
Ẹ tún jẹ́ ká fi tèmi gangan ṣe àpẹẹrẹ. Nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndírì, ìgbà tí wọ́n ní ká máa dúró fún fellowship, tó ti di pé tí wọ́n bá ti laago tán báyìí, tí wọ́n bá ti wò pẹ́pẹ́pẹ́ báyìí, mo ti sá lọlé. Wọ́n fi mí jẹ olórí fellowship yún president, pé tí n bá jẹ ìsátún nílé sá lọ.
Ẹ̀ nílé sá lọ.
Síbẹ̀ náà tún kọ́, ṣùgbọ́n
Ṣùgbọ́n ibi tẹ́ ti parí ọ̀rọ̀ yẹn ni màá ti mú ọ̀rọ̀ mi. Mo fẹ́ mi nífẹ̀ẹ́ ká kúrò ní ibi tí à ń bá lọ yìí kó lè yí àwọn aráalé ọ̀rọ̀ tá à ń sọ gangan. Ṣe rí ìdí gan tó fi fi yín jẹ president fellowship ni wípé kẹ́ ẹ lè dúró níbẹ̀.
Pé kó máa dúró.
Àwọn mayors náà tá a máa wò nìyẹn.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ẹ̀gbọ́n tó sọ pé síbẹ̀síbẹ̀ òun ò sì kì í dúró.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹni tá à ń sọ yìí, ó lọ lé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó lọ lé ẹlẹ́kọ̀ọ́ girama, ó lọ lé ìwé gíga, ó jáde, ó sin ìlú ẹ̀.
Mo máa lọ ṣọ́ọ̀ṣì.
Tí ò bá jẹ́ wípé àwọn ẹ̀kọ́ tó ti gbà láti kékeré yẹn, ó lè má débi tó délé ní.
Mo gbà.
Àwọn ọmọ kéékèèké pàtàkì àwọn kékeré náà á fẹ́ ṣe bí ọmọdé, ṣùgbọ́n ẹ̀kọ́, mo wà nílé ẹ̀kọ́ kan lánàá, ṣe a máa ń lọ sílé ẹ̀kọ́ dáadáa. So mo délé ẹ̀kọ́ yẹn, bí wọ́n yẹn ṣe wọnú ọ́fíìsì principal báyìí, ó kàn fún ọmọ yẹn fọ́tí ni. Ha, wọ́n ní, "Ah, madam, kí lọ́mọ yẹn ṣe fún yín tàbí fún ní fọ́tí?" Ó ló ń bó ètè. Ah, wọ́n ní báwo náà tó ṣe, because mi ò mọ̀. Wọ́n ní báwo náà ṣe ń bó ètè. Ó wá ní ó lọ́mọ mi, ó ní ó lè jẹ́ pé bí wọ́n ń fa sìgá tàbí kinní kan á máa bó sáà. Àwọn school ní ma school dẹ̀ ti sọ fún wọn pé ọmọ tó bá ti ká pé ó mu gbó tàbí ó mu sìgá, wọ́n máa lé kúrò ní ìwé. Ọmọ yẹn wá ní pé rárá, ní lip gloss tó ń lò ní. So wọ́n wá investigate,
Ṣèwádìí.
Wọ́n ṣe ìwádìí bóyá tòótọ́ ni o, ètè tó bò yẹn. Ṣe rí ipa tí ilé ẹ̀kọ́ ń kó bẹ́ẹ̀ yẹn? Oníkálukú á gbìyànjú tiẹ̀ náà ni. Ó wá kù sọ́wọ́ ẹni tí ọmọ mi bọ́n ṣe lórí ẹ̀, ó lè máa so àwọn ipa wọ̀nyí ní ilé ẹ̀kọ́ ń kó lára ọmọ. Wọ́n á kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí kínní, wọ́n á invite àwọn psycho, àwọn guidance counselor. Wọ́n kò sí ilé ẹ̀kọ́ bí a tí ò ní guidance counselor, tí ò ní olùgbìyànjú tó máa àmì báwo náà ṣe ń sọ ní Yorùbá, Olùbánidámọ̀ràn tó máa bá wọn sọ̀rọ̀, tó máa kọ́ wọn lẹ́kọ̀ọ́, tó máa tọ́ wọn sọ́nà.
Olùbánidámọ̀ràn.
Ipa kan nìyẹn.
Kó tó di wípé ẹ tẹ̀síwájú, ẹ̀yin aráalé, òun ni ẹgbọ́n tí a ti ń sọ ní àtẹ̀kan ní abala tá a ti ẹ̀ dé, ó ń dùn mọ́ èmi torí ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló ń já rìnrìn nínú ikùn mi tí mo sì mọ̀ pé òun náà ni ẹ̀yin aráalé fẹ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n kò ní da kí itọ́ gbẹ lẹ́nu. Nítorí náà, ẹ jẹ́ ká dókè lọ́n lọ rèé iṣẹ́ mímu. Ẹ má yí kúrò ń bẹ̀, à ń padà bọ̀. Ẹ Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa orí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan Television Yorùbá náà ni ẹ wà. Abala bó ṣe lọ náà sì ni a wà. Kí wá nìkan tá a ti mẹ́nu bọ̀ òun náà ní ipa tí àwùjọ ń kó lára ọmọ. Ẹ̀yin náà tètè wá nǹkan fìdílé kí a jọ máa bá ètò bọ̀. Ẹ kú atótónu àtàárọ̀ àlejò wa. Ipa títí ètò ẹ̀kọ́ lára ọmọ ni ẹ̀ ń mẹ́nu bà lọ, kí ẹ bá wa máa tì síwájú lọ báyìí.
Ẹ ṣé. So àwọn ipa tí ilé ẹ̀kọ́ ń kó nìyẹn, wọ́n á máa kọ́ àwọn ọmọ yẹn lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe lè ṣoríire. So bẹ́ẹ̀ náà àwọn ọmọ náà, ọmọ ọmọ míì tún wà tí yẹ pé bọ́n ti ẹ̀kọ́ wọn lẹ́kọ̀ọ́ yẹn títí títí tínú wọn náà náà ṣìṣe ẹlẹ́lẹ́ fi rí pé ọmọ mi wọn ìgbà tó wá ti fẹ́ di ojútùú fún ilé ẹ̀kọ́ yẹn, wọ́n á lè wọ́n á ní kó máa lọ, ọlọ́mọ yẹn kó bọ́ sí àárín títì, kó má di nǹkan míì sínú ayé. So gbogbo eléyìí ni àwọn ipa tí ilé láti kọ́ àwọn ọmọ yẹn bí wọ́n ṣe ń dàgbà láti lè ṣoríire. Yẹ ká mú nípa ipa tí, kí ni ipa tí ìjọba ń kó lára ọmọ? Ìpele ìpele ni ìjọba wà. Ó wà ní local government, ó wà ní ìpínlẹ̀, ó wà ní orílẹ̀-èdè. Àwọn local government yẹn, wọn ó ní àwọn kan tó ń gbà síṣẹ́ pé kó máa ṣe oríṣiríṣi. Àwọn míì wà, ẹ rí i pé wọ́n máa monitor, ó ní wọ́n máa monitor ilé ẹ̀ bí ilé ẹ̀kọ́, bí iṣẹ́ kọ̀ọ̀kan láti jẹ́ kí oníkálukú kó wà ní iṣẹ́ ẹ̀, kó dẹ̀ máa ṣiṣẹ́ déédéé. Yàtọ̀ sí yẹn, wọ́n ní ìgbáyégbádùn fún àwọn ọmọdé. Àwọn ọmọ míì wà báyìí, wọ́n máa ń jẹun lọ́sàn-án nílé ẹ̀kọ́ wọn. Ìdí ni wípé kébi má bàa pa wọ́n. So ìdí náà lè fi tí mo rí pé wọ́n lè ìjọba fi pín kíní yẹn ni pé kó lè súnmọ́ aráàlú. Yàtọ̀ sí wípé orílẹ̀ pé bí ìjọba ìbílẹ̀, àwọn kan tó wà tó ti yàn, àwọn bíi councillor, àwọn bíi MHA, àwọn bíi senator àti honourable, àwọn yẹn náà ó níṣẹ́ tó máa ń ṣe. Ipa tí àwọn kó ni pé kán lọ represent wa, àwa àwọn ọmọ kéékèèké wọ̀nyẹn náà, oníkálukú ló ti ní ìgbà ìgbádùn fún wọn. So ìjọba náà ló máa ń ṣe òfin bí gbogbo nǹkan ṣe máa lọ létòlétò, so that ìjọba náà ló máa ń dáṣẹ́ lẹ̀ nígbà mìíràn. Though yàtọ̀ sí pé bí ìjọba bá dáṣẹ́ lẹ̀, àwọn ènìyàn lè dá dúró ní ti ara rẹ̀, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ìjọba máa ń dáṣẹ́ lẹ̀. Ọlọ́pàá, ìjọba, ara ìjọba náà bá ṣiṣẹ́ pé kí ìlú kó má dàrú. So àwọn NDLEA, ara ìjọba náà ni wọ́n, kí ìlú kó má bàjẹ́. Àwọn bẹ́yẹn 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 bẹ́yẹn, àwọn dókítà, ara ìjọba náà la máa kà wọ́n mọ́, nítorí kí ni àwọn náà ló máa ń ìjọba náà ń bá ṣiṣẹ́ nígbà púpọ̀ láti lè tọ́jú àwọn ọmọ.
Tọ́ kó tó wá di wípé ẹ tẹ̀síwájú nípa ti apá ti ìjọba yìí, nípa ọ̀rọ̀ dídára pé ipa tí ìjọba ń kó lára ọmọ, ǹjẹ́ ẹ lérò pé ìjọba tiẹ̀ ń gbìyànjú tó bó ṣe yẹ kán gbìyànjú?
Màá sọ wípé wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n wọ́n sì tún máa bá wa tẹpá mọ́ ìgbìyànjú wọn.
tẹpá sí
Wọ́n ń gbìyànjú torí ara àwọn ọmọ tó yẹ pé wọ́n ń fún ní, ara àwọn ọmọ tó yẹ pé wọ́n ń jẹun lọ́fẹ̀ẹ́ báyìí tí wọ́n Ọmọ tó bá lè jáde ilé ẹ̀kọ́ gíga náà, lára wọn, wọ́n á ríṣẹ́ sí ọ̀dọ̀ ìjọba.
Sanwó.
Then láti lè dáàbò bo ìlú, iṣẹ́ wọn náà ni. Ṣùgbọ́n tá bá tún mọ lọ́dọ̀ àwọn ìjọba yìí náà, wọ́n á bá wa wò ó ṣe pé ìdáṣẹ́sílẹ̀ ńgbà mìíràn. Tó bá dáṣẹ́ sílẹ̀, àwọn ọ̀dọ́ wa wọ́n á rí ibi wà, ebi ò ní máa pa wọ́n títí tí wọ́n á máa gbébọn.
Kò ní jẹ́ pọ́wọ́ tó dilẹ̀ ní èṣù yá lò.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ tó dilẹ̀ lèṣù yá lò. So wọ́n lè tẹpá mọ́ṣẹ́ wọn. Ẹ wá rí i pé ìjọba níṣẹ́ láti ṣe. Ìjọba sì níṣẹ́ láti ṣe. A dúpẹ́ lọ́wọ́ wọn torí pé wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n ìgbìyànjú wọn
wọ́n tún sì máa ṣe sí
Ó dà, ipa ó wà ní ti ẹ̀rọ ayélujára tí ẹ ti mẹ́nu bà tẹ́lẹ̀ tó ń kó lára àwọn ọmọ.
Pa ẹ̀rọ ayélujára. Ẹ̀rọ ayélujára jẹ́ ohun tó yẹ wípé gbogbo wa, ẹlòmíràn tilẹ̀ wà bàtẹ́ pé tí ò bá rí ayélujára lò, á dàbí ẹni pé kò tíì pé ni.
Èèyàn bíi tèmi ni.
So àwọn tó sọ pé data is life nígbà mìíràn, wọn ò parọ́.
Wọn ò parọ́.
So ẹ jẹ́ ká wá mú iṣẹ́ pọ̀. Màá máa fi àwọn ìrírí kọ̀ọ̀kan mú àwọn ọ̀rọ̀ tí mo bá ń sọ jáde nínú ipa tí Ẹ̀rọ ayélujára lè kó lára àwọn ọmọ wa. Ẹ bá wo ẹ̀rọ ayélujára, kò sí nǹkan téèyàn fẹ́ béèrè, kò sí nǹkan téèyàn fẹ́ rí, kò sí nǹkan téèyàn fẹ́ wò.
Tí ò sí
Bí bá ṣe ń sọ náà ni màá ṣe máa bá àwọn ìjọba wa sọ̀rọ̀ wípé àwọn náà níṣẹ́ láti ṣe níbi ẹ̀rọ ayélujára.
Tọ̀.
Ṣé rí àwọn ọmọ yẹn, nǹkan tó bá ti ń wò, gbogbo nǹkan tó mọ̀, bí òbí kọ́ wọn lẹ́kọ̀ọ́ ká má rí irú ẹ̀. Tí àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tá a bá gbé lórí àwọn ọmọ yẹn, because tó bá ṣe ń dàgbà, àwọn náà fẹ́ ṣe bíi kínní àwùjọ tó bá kọ́ ẹ̀kọ́, táwùjọ bá lọ yí wọn padà ńkọ́? Oríṣiríṣi ìrírí ló lè yíyàn padà sí èèyàn tí ò kì í ṣe tẹ́lẹ̀. Ẹni tó ti ń hùwà dáadáa, ẹ kàn rí wípé ó yí padà ní. Àwùjọ nígbà mìíràn ló máa ń fà á. Ohun tó jáde rí, ohun tó jú ẹ̀ rí. So ìgbà mìíràn tó bá wo inú ẹ̀rọ ayélujára yìí, nǹkan tó ń wò níbẹ̀, nǹkan tó ń rí níbẹ̀, nígbà kì í ṣe gbogbo nǹkan ló yẹ kí àwọn ọmọ tó yẹ kán ní àǹfààní sí Nínú ẹ̀rọ ayélujára.
là sí.
Ibi tá a ti nílò ìjọba nìyẹn. Àwọn náà ló ń control gbogbo bá a ṣe ń wo kínní. Wọ́n lè wá àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan, àwọn measures kọ̀ọ̀kan láti lè jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó dẹ́kun. Kí ni mò ń sọ? Bí àwọn site kọ̀ọ̀kan tó ti ń wo eré àgbéléwò, kì í ṣe gbogbo eré àgbéléwò ló yẹ kán máa wò. Ẹ mọ̀ wípé oríṣiríṣi la máa ń rí. Ẹlòmíì wọ́n á sọ pé eré táwọn àgbàlagbà lè wò. Àwọn eré bẹ́ẹ̀ yẹn kò yẹ káwọn ọmọdé máa wò ó.
Ṣùgbọ́n báwo gan ìjọba ṣe wá mọ̀ pé bóyá ọmọdé ló fẹ́ wo eléyìí àbí àgbàlagbà ló fẹ́ wò?
Wọ́n ní under 18.
Torí tòótọ́ ni ọ̀rọ̀ tẹ́ sọ pé àwọn eré kan bẹ tí wọ́n á ní àgbàlagbà ló lè wò, tí wọ́n á tún kọ́ síbi òkè ẹ̀ pé PG, ìyẹn parental guide, tó gbọ́dọ̀ wà fún iye ọjọ́ orí báyìí. Ṣùgbọ́n báwo ni àwọn ọmọdé á ṣe mọ̀ pé eléyìí o, daddy wa ló ṣe fún àbí?
Tàbí báwo gan níjọba gangan fúnra ara wọn ṣe mọ̀ pé bóyá ọmọdé ló fẹ́ wò lásìkò báyìí àbí àgbàlagbà ló fẹ́ wò?
Torí ìgbà míì ọ̀pọ̀ òbí á ti lọ bí iṣẹ́ tó yẹ pé àwọn ọmọ nìkan ní àkúnlé, àwọn á dẹ̀ tan ẹ̀rọ móhùnmáwòrán
Ọmọ mi gangan tó bí ẹ bá ní ò gbọ́dọ̀ fọwọ́ kan òun gangan ni ó lọ jókòó tí ńgbà tóbi bá lọ.
Ṣé mọ̀ wípé ẹ̀rọ ayélujára wa yìí, fóònù tá à ń lo, ẹ̀rọ ìléwọ́ wa yìí, ṣé mọ̀ wípé àwọn òbí fúnra wọn, wọ́n máa ń fi measures sí i, tó yẹ wípé gbogbo nǹkan tọ́mọ yẹn bá ń ṣe, wọ́n á máa wò ó lórí tiwọn. Táwọn òbí nìkan bá lè ṣe yẹn, ìjọba lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Gbogbo pé bí akọ́mọ máa ń wo site kan, wọ́n lè block ẹ̀ látọ̀dọ̀ wọn. Gbogbo wa là ń register SIM wa. Gbogbo SIM dẹ̀ la fi ń ní access sí internet. Tí wọ́n bá sọ pé ok, iye ọmọ ọdún báyìí lọmọ yìí, kò tí tó ọmọ ọdún 18, wọ́n lè wò pé ah, ọmọ tó fẹ́ wo kinní site yìí, wọn ò ní ṣe fún. Gbogbo ẹ̀ náà lè ṣe. Ibi tí ìjọba ti níṣẹ́ láti ṣe nìyẹn. Á dẹ̀ máa tẹnu mọ́ kánjọ kó bá wa wo nǹkan ṣe sí ẹ̀wọ̀n àwọn ìrírí tá à ń rí lójoojúmọ́. Ọmọ mi tí ò tó bàlágà á lọ rape ọ̀rẹ́ ẹ̀, á ṣe oríṣiríṣi. Mo wo kinní kan lórí fóònù, inú mi ò dùn. Àwọn ọmọ school, wọ́n lè ń ṣe eré ìfẹ́ nínú ilé ẹ̀kọ́ wọn. Ẹ mọ̀ kí kò ṣẹlẹ̀ rí láyé àtijọ́. Ara àgọ́ ara wa ó jẹ́ pípamọ́ fún Ọlọ́run ni. Wọ́n á di pé ó wá ń di tọ́rọ́ fọ́nkálé lójoojúmọ́. Kì í ṣe nǹkan tó dáa. Orí ẹ̀rọ àgbéléwò yìí, àbí kí náà pé ẹ̀rọ ayélujára ẹ̀, òun ló ti ń wò ó, òun ló ti ń kọ́. Ọmọ mi gan ò mọ igbó fà tẹ́lẹ̀, kò mọ egbògi olóró, kò mọ̀ ń lò. Ṣùgbọ́n ìgbà tó ti jẹ́ pé nǹkan tó rí, tó lọ kà, tó lọ wò lórí ayélujára, òun la máa fi ṣe wà wò. Ẹlòmíì gan kò tẹ̀ sọ̀rọ̀ ẹ̀ tó kọ. Àwọn ìrírí kan tó wà láti sọ pé à, orí Facebook làwọn ti rí nǹkan tó ṣe, orí kinní kan làwọn ti ṣe rí nǹkan oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ wípé ó ń bani nínú jẹ́ púpọ̀ táwọn ọmọ yẹn tó ìwà. In fact, ọmọ mi á wọṣọ báyìí, kò ní bo ìlàjì ara ẹ̀, kò rí sí nǹkan tí ò dáa. Ṣé rí nǹkan tó kọ yín, tó kọ yín, tó kọ mi làwa fi ń ṣèwà o. Nǹkan táwọn náà kì í ṣe pé bí kò sí ẹ̀rọ ayélujára náà ìgbà táwọn náà wà máa jì sí, ṣùgbọ́n ojú ti ń là sí lójoojúmọ́. Ó ń advance ni.
Ọ̀gẹ̀dẹ̀ sì ń bàjẹ́ ló ń pọ́n.
Ayé 5G la wà. Kẹ́ tó máa ń lọ sáyé 7G, ayé mi tún ń bọ̀, ayé 10G. Bó ṣe máa máa lọ nìyẹn. Bó bá dẹ̀ ṣe ń lọ náà lójú á máa là sí. Àwùjọ wa, ó Ipa tí àwùjọ ń kó kì í ṣe ipa kékeré. In fact, tóbi bá ṣe tiẹ̀ tán, àwùjọ á ṣe bẹ̀rẹ̀ tiẹ̀. Because àwùjọ gangan, kò sẹ́ni tó máa gbé lábẹ́ òbí títí láéláé. A máa jáde síta láti wo nǹkan tó ń ṣẹlẹ̀ níta. Gbogbo nǹkan tó à ń sọ pátápátá láti àárọ̀, ṣe rí, kò kárí àlùwàlá gangan, òun ni ẹ̀yìn ẹ̀rọ ayélujára àti ọrọ̀ ajé.
Ẹ tún bá wa mẹ́nu bà títí ọrọ̀ ajé òun torí àárín ibẹ̀ òun ò fẹ́ yé èmi.
Ọrọ̀ ajé. Ṣé rí economy wa, ipa wo ló ń kó lára wa? Àwùjọ ni, inú àwùjọ ni ọrọ̀ ajé ti jáde. Ipa tí ọrọ̀ ajé wa ń kó ó lágbára. Yálà nínú ẹbí ni, níbi iṣẹ́ wa ni, ní bí a ṣe ń jẹ ni, ní bá a ṣe ń mu ni, aṣọ tá a máa wọ̀ ni, ìgbésí ayé wa gbogbo, ọrọ̀ ajé ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ sọ pé àwọn kan wá sọ pé developed country, àwọn kan wá sọ pé developing country,
Tó ṣẹ̀ Bẹ́ẹ̀ni.
underdeveloped country. Ṣe rí àwọn developed country yẹn, kí lẹ rò pé wọ́n fi ń pè wọ́n ní developed country? Torí ọrọ̀ ajé wọn ni. Ọrọ̀ ajé lágbára. Àwọn náà tó jẹ́ pé wọ́n sọ pé àwọn developing country náà, ibi tí ọrọ̀ ajé wọn dé dúró náà fi ń pè wọ́n ní developing country. Tá bá wá sọ̀rọ̀ nípa underdeveloped country, ọrọ̀ ajé wọn náà fi gbé wọn lé ibi tán wà. Ṣe rí pé ọrọ̀ ajé nǹkan tó lágbára ni? Ipa wo ló wá ń kó? Ẹ jẹ́ ká fi orílẹ̀-èdè wa ṣe case study, ká fi ṣe àpẹẹrẹ. Ṣe rí orílẹ̀-èdè wa, a jẹ́ orílẹ̀-èdè tó yẹ pé a tóbi ní ilẹ̀ adúláwọ̀, tá a dẹ̀ gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀. Tí wọ́n bá dárúkọ orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tó yẹ wípé àwọn èèyàn mọ̀ dáadáa ni. Kì í ṣe orílẹ̀-èdè tí ò lórúkọ. Ṣùgbọ́n ipa wo ni ọrọ̀ ajé wa ń kó? Ṣebí tọ́rọ̀ ajé wa wà tẹ́lẹ̀, ṣé òun ló wà báyìí? Ipa wo ló ń kó lára àwọn ọmọ? Ẹ rí pé ó fẹ́ dàbí ẹni pé bóyá àwọn kọ̀ọ̀kan táwọn èèyàn ń ṣe tẹ́lẹ̀, wọ́n lè kó sí ń lọlẹ̀. Nítorí kí ni? Torí ọrọ̀ ajé wa ni. Kì í ṣe gbogbo èèyàn tó bá, tẹ́ bá wo bí nǹkan ṣe ń lọ, ẹ rí pé nípa pé bí káràkátà ó gbé wọn díẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Èyí lè ṣe àkùdé bá ẹni tó ti rówó ilé ẹ̀kọ́ san. So ṣe rí ìgbà mìíràn tí nǹkan bá gbé wọn, tówó ọjà tá rà tẹ́lẹ̀ tó tún wọ́n sí ju tàtẹ̀yìnwá lọ, ó lè ṣe àkùdé bá pé ẹni tó ti ń rówó jẹun tẹ́lẹ̀ kó má rówó jẹun mọ́. Á wá di pé a fẹ́ gbégbá, ìgbà mìíràn wà, ìgbà tí ò bá rí nǹkan ṣe mọ́, bí àwọn ò san, bí a kò rówó jẹun, wọn ò rówó jẹun, wọ́n á fẹ́ wo ọ̀nà mìíràn táwọn lè lò. Ìgbà lẹ rí pé ọmọ mìíràn á lọ gbégbá aṣẹ́wó, ọmọ mìíràn ibi tó bá ti wọ́n oúnjẹ jẹ náà ti kọ́ bá ṣe ń lo egbògi olóró. Èyí, ìfàmì ọmọ mi á gbé wiri. Èyí dẹ̀ lè ṣe àkùdé bá àlàáfíà tó yẹ kó wà nínú ìlú, nínú àwùjọ. Ẹ mọ̀ pé àwọn ọmọ tó ṣẹ̀ ń dàgbà, kò yẹ kí ebi máa pa wọ́n. Kò yẹ kí wọ́n máa raṣọ wọ̀. Kò yẹ kí inú wọn máa dùn. Tí eléyìí bá ti ń ṣẹlẹ̀, ó lè ní ipa tí ò da lára wọn. So ipa wo tó ló dà wo ni ọrọ̀ ajé tó ń ṣe ni pé, ẹ mọ̀ pé tá bá dá iṣẹ́ sílẹ̀, wọ́n á gba àwọn ọmọ, àwọn tó bá ṣẹ̀ jáde ilé ẹ̀kọ́, yálà NCE ni o, tàbí degree, tàbí HND, tàbí ilé ẹ̀kọ́ tó bá tẹ̀ ní qualification tó fi ń gbà yàn síbi iṣẹ́, wọ́n á gbà síbi iṣẹ́, á máa ṣiṣẹ́, á rówó fún òbí ẹ̀. So ọrọ̀ ajé náà ni, ibi ọrọ̀ ajé náà la máa kà yẹn mọ́. So ipa tó dáa tí ọrọ̀ ajé ń kó nìyẹn. A lè dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba náà, wọ́n ń gbìyànjú tiwọn láti lè jẹ́ kí wọ́n rí bí kí ọrọ̀ ajé wa kó wà ní ibi tó yẹ kó wà. A lè fi àsìkò yìí náà sọ fún wọn wípé kán má dáwọ́ dúró, kó tún máa bá wa tẹ̀síwájú sí i. Ipa tí ọrọ̀ ajé náà
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló jẹ́ pé ó rọ́wọ́ mú sẹ́nu tó yẹ pé àwọn òbí rẹ̀ ti ń gbìyànjú nǹkan tí wọ́n ní lórí ẹ̀, wọ́n á fún ní aṣọ, wọ́n á fún ní oúnjẹ, ṣùgbọ́n a tún ní kò tó òun, wípé àwọn ọ̀rẹ́ òun bóyá ìmíì aṣọ méjì ló ti ń wọ̀ lójúmọ́, kóun náà fẹ́ dàbí wọn. Ní abala yìí, ojú wo lẹ tún fi rí yẹn sí?
Ẹ ṣe àtọkùn. Níta bá ń sọ̀rọ̀ nípa ìhùwàsí ọmọ àti sí àwùjọ wa, ìgbà mìíràn, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé àwọn ọmọ mìíràn wà tó jẹ́ pé wọ́n á tiẹ̀ ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ kúrò nílé, ṣùgbọ́n tí wọ́n bá dé ìta, ọ̀rẹ́, irú ọ̀rẹ́ tó bá ní, kì í ṣe ọ̀rẹ́ nìkan, nǹkan tó ń rí lórí ayélujára, ẹ mọ̀, ẹ máa wọ gúúsì, wọ́n wọ gbogbo ẹ̀, kò dẹ̀ ní agbára. Kì í ṣe gbogbo ọmọ ló lè ní ẹ̀mí ìfaradà. Á wò pé ṣé báwọn kan ló wọ ọjọ́ ẹ̀ tẹ̀lé máa ń là sí nǹkan bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n ìgbà tó bá dé ilé ẹ̀kọ́, tó bá rí i pé àwọn tó dẹ̀ rí lórí ẹ̀rọ ayélujára tí gbogbo èèyàn ń lò, inú ẹ̀ lè máa dùn. Òun ló fi jẹ́ pé níbẹ̀ yẹn, tó bá jẹ́ ilé ẹ̀kọ́ ló wà, ibẹ̀ la sọ pé ipa tí ilé ẹ̀kọ́ ń kó lára ọmọ. Àwọn guidance counselor, ibẹ̀ gangan níṣẹ́ wọn wà láti máa sọ àwọn ọ̀rọ̀ nígbà dé ìgbà fún àwọn ọmọ wípé nǹkan tẹ́ ẹ ní, ìdí tẹ́ fi wá sílé ẹ̀kọ́ lélẹ̀ láti lè ṣoríire, nǹkan tẹ́ ẹ ní, ìtẹ́lọ́rùn, ẹ jẹ́ kó tẹ́ yín lọ́rùn. Ẹ má wo àwòkọ́ṣe pé ọmọ lágbájá ìka ò dọ́gba. Ẹ má fi ìka hàn wọ́n pé ìka márààrún yìí kò dọ́gba. Bọ́lá ṣe dá gbogbo ènìyàn kò dọ́gba. Bá dẹ̀ tí wá dé páàrí náà la máa rí. Nítorí kí ni? Ọlọ́run tó dá Rábí eléwé, òun náà ló dá Rábí aláṣọ, òun náà ló dá gbogbo wa tá wà láyé. Tá bá fi ẹ̀kọ́ yìí máa kọ́ àwọn ọmọ, ipa tí ilé ẹ̀kọ́ tó ń kó nìyẹn pé ẹ má tọmọ tó máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ bí eléyìí kò ní tó tọ́. Ipa tó dáa wà tó ń kó, ipa tí ò dáa wà. Tó bá rí àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń ṣe tí ò ṣe, ọmọ kékeré ni, á dùn ún. Ṣùgbọ́n tó bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ ìṣítí àti àwọn ọ̀rọ̀ tó yẹ kó gbọ́, ó dá mi lójú wípé a dẹ̀ ṣe rere. A ti rí oríṣiríṣi ẹ̀rí tó yẹ wípé wọ́n á sọ pé nígbà tí mo wà ní kékeré, bàbá mi ò lówó, ìyá mi ò lówó, ṣùgbọ́n mo tẹpá mọ́ṣẹ́, mo kàwé, mo lọ síbi gíga, èmi dẹ̀ lélẹ́yìí lẹ́ni, mo sì dẹni gíga.
Ẹ tún wá jẹ́ ká wò báyìí, ó tiẹ̀ ní ìbéèrè kan tó tiẹ̀ sọ sí èmi lọ́kàn pé ẹ ti sọ wípé ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, ilé náà la ṣì ti ń kẹ̀ṣọ́ ròde. Ẹ tún wá jẹ́ ká wò wípé bóyá àwọn ọmọ tó jẹ́ wípé bóyá ilé àwọn ọmọ aláìní ìyá, aláìní bàbá ni wọ́n ti dàgbà. Ẹ mọ̀ pé irú àwọn báyẹn, èmi lérò wípé bóyá bí ẹ̀kọ́ kan ni bóyá wọ́n kọ̀ pé gbogbo wọn jókòó ni, tó jẹ́ pé tí wọ́n bá tiẹ̀ fẹ́ fún wọn lẹ́kọ̀ọ́, wọ́n ó pe gbogbo wọn jókòó, wọ́n mọ̀ bá wọn sọ̀rọ̀ pé bóyá báyìí náà ṣe ń lo ilé ayé o, nǹkan báyìí báyìí ni wọ́n máa ń ṣe. Wọ́n á fẹ́ ká gbé wọn sí ẹ̀gbẹ́ ara wọn pé ká fi ọmọ tó jẹ́ pé ó dàgbà ní ilé aláìní ìyá, aláìní bàbá, ká fi wé ọmọ tó jẹ́ wípé ó dàgbà ní abẹ́ òbí ẹ̀. Ǹjẹ́ ẹ lérò pé bóyá ńgbà tó bá máa wá padà dé àwùjọ pé ìwà àwọn méjèèjì lè jọ ó lè jọ rí bákan náà?
Ìbéèrè ńlá lẹ béèrè. Tótọ́, ọmọ tí ó ti ẹ̀ ń gbé lábẹ́ òbí ẹ̀ gan, ó pọ̀ oríṣiríṣi. Ọmọ olówó wà, ọmọ olówó díẹ̀ wà, ọmọ ẹni tí ò tiẹ̀ lówó wà tó dẹ̀ jẹ́ abẹ́ òbí wọn náà gbé. Mo lérò wípé tá a bá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn nígbà mìíràn gan, ìhùwàsí wọn á yàtọ̀. Ká má wàá sọ ọmọ tí ò lóbìí, tí ò lára, tí ò tiẹ̀ mọ ibi tó ti ṣàn wá, tó bára ẹ̀ nípò tó wà. Ó lágbára. Ìrònú, bó ṣe máa máa ronú, ó yàtọ̀ síra. Bó ṣe máa máa sọ̀rọ̀, ó yàtọ̀. So wọn ò lè gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ṣùgbọ́n nígbà mìíràn, irú ọmọ bẹ́ẹ̀ tó bá jáde, tó bá ṣe ń rí àwọn ìrírí nígbà mìíràn, ó lè jẹ́ kí bó ṣe ń ronú kó yí padà, kó dẹ̀ ṣe rere.
Tọ́, ẹ̀yin ará ilé, òun ni ẹ ti gbọ́ tí àlejò wa ti bá wa là kalẹ̀ yẹn, tí wọ́n sì ti yànnàná rẹ̀. Wọ́n ti tú tìfun tẹ̀dọ̀ ẹ̀ síta. Lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run kúkú wọnú ayé gbogbo àwọn ọmọ wa. Gbogbo àwọn ọmọ wa sì rèé. Ọlọ́run kúkú ní fún wa ní ọmọ gbà jẹ́ ń sinmi. Ọlọ́run sì ní fún wa lọ́mọ tí ò ní gbọ́ràn sí wa lẹ́nu.
A dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́, àmọ́ rí yín bá lágbára lọ́wọ́ Ọlọ́run, ọpọlọ yín ò ní jọba. Bàbá ṣe bẹ́ẹ̀ bá ṣe ń lù báyìí, bẹ́ẹ̀ ni ó mọ̀ ọdún fún yín. Ilé àtọ̀nà yín náà sì ní dàrú, ilé àtọ̀nà ẹ̀yin ará ilé náà ò ní dàrú, ilé àtọ̀nà èmi àti Olúgbénga náà ò sì ní dàrú. Àkókò tí kò wá ní pápá mọ́ra, mo mọ̀ pọ́rọ̀ ṣèpọ̀ nínú àlejò wa tí wọ́n fẹ́ sọ, ṣùgbọ́n àkókò kì í ṣe ọ̀rẹ́ ẹnikẹ́ni. Ṣé ẹ̀sìn wàá mọ̀ pé wọ́n sọ wípé ẹṣin ò kí ń kọ eré àsárelé? Nítorí náà, títí di ọ̀la tí àtúmọ̀ pàdé mi náà ṣe ní tiyín ní tòótọ́, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, mo fi àsìkò yìí dágbére fún yín pé ire o. Olúgbénga, dágbére fáwọn
Tó títí di ọ̀la láti máa wá sí ojú ìmọ̀ọ́mọ̀wòrán yìí. Ojú tó ń wò wá kò ní fọ́, etí tó ń gbọ́ wá kò ní di. Èmi náà ni ọmọ yín, ọmọ oníyò mẹ́bi, orúkọ mi ni Olúwagbémiga Sàláù. Mo fàsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Àti èmi àti Olúwagbémiga àti àlejò wa là ń fi àsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀lẹ́ mélòó ni àwa kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìlára máa.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Ilé
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀ owó ní kíá.